Ẹ̀sìn tàbó lórí ẹlẹ́sìn tí bá ti ń dá ọ̀rọ̀ ẹ̀ kórìíra ara yín, ẹ̀ ẹ̀ ti ara yín sílẹ̀, kíjọba ó gbé. Kí ló burú mbẹ̀ kíjọba ó ní ọlọ́pàá ẹ̀sìn lọ́tọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn ni làwọn wà fún? Mùsùlùmí ní dá wàhálà lẹ́ni, Christian ní dá wàhálà lẹ́ni, ẹni àwọn ní traditionalist ni wọ́n gbé wọn rán lọ ẹ̀wọ̀n. Kí ló burú mbẹ̀? Ìgbà yẹn láàtò bọ́ lọ́wọ́ wàhálà yìí. Ìjọba gbọ́dọ̀ take over ọ̀rọ̀ ẹ̀sìn. Èló ni wọ́n ń pa ní chọ́ọ̀chì ẹ? Èló ló ń pa mọ́sálásí ẹ? Èló lówó tìjọba? Èló ní tax tìjọba gbà lọ́wọ́ ẹ̀? Wọ́n bí ìyẹn dá ní lamẹ́ríkà, ní UK, kó máa gbowó lówó rí mọ́sálásí lórí chọ́ọ̀chì, kó wá lòun ò ní san tax. Wọ́n ti ibẹ̀ pa, wọ́n dẹ̀ sọ̀bẹ̀ di nǹkan míì tí ò wúlò. Kí ló dé tó o fẹ́ mọ practice ìyàtọ̀ náà wọ́n fi jẹ èèyàn lọ́rùn, o fẹ́ mọ practice ẹ̀ láyé? Ṣé ìwọ nìkan ló bẹ̀rù Ọlọ́run láyé ni? Kí ló dé ń jáwọ́ làwọn tó fẹ́ ronú? Gbogbo àwọn tí wọ́n wà ní technical schools, kí ni wọ́n ń produce? Kí ni wọ́n ń jẹ́ technical sí? Ẹ̀ Yaba Tech, kíní kan tech, níjọ wọ́n ti ń tech, tí wọ́n ti ń tech, àárín kankan tí wọ́n produce. Àwọn professor tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ produce, kátó wá sàwọn student tí wọ́n ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí ni wọ́n fẹ́ fi promote nation wide? Kí ni wọ́n fẹ́ fi promote age wide? Àwọn ìjọba ronú. Àwọn China, wọ́n ti ń ṣe odó iyán, pounded yam, odó tí wọ́n fi ń gúnyán. China ti sọ di machine. Àwọn ò sì ní wọn ní odó jẹ o, àwa lájẹ. China ti ń ṣe ẹran bọ̀kọ̀tọ̀ bọ̀kọ̀tọ̀, wọ́n ti ń ṣe sínú packaging, sínú agolo bí ìgbà tí wọ́n ṣe gẹ́sà, wọ́n sì tó ń kó ránṣẹ́ sí wa. Àwọn kọ́ ni wọ́n jẹ o. Gbogbo ohun tó jẹ́ oúnjẹ wa ní ẹ ti bá wa rì ní ìbá ṣe ṣe. Àwa tá a lóúnjẹ yìí gẹ́gẹ́ ò lè dá nǹkan kan ṣe.
Allah.
Àfi ká máa fẹ̀sìn bá yá ara wa jẹ́. Ẹ lọ sí UK, wọ́n ti ní machine tí ń bá wọn produce fùfú. Fùfú kan £3. Ọmọ iye £3 jẹ́nsìn kan wà Nàìjíríà kan wá lọ́ra tí wọ́n lọ́ ra fùfú ẹyọ kan, ó rà níbi ₦9,000. Ọmọ ibi tó ń sàdé.
Allah.
Fùfú ẹyọ kan, àdá machine rẹ̀ ṣe. Kódà machine tí ń ṣe mọ́ínmọ́ín ti wà lọ́dọ̀ àwọn òyìnbó. Sáwọn ni wọ́n jẹ ni wọ́n kì í jẹ. Wọ́n gbà wá pé àwa Yorùbá o, àwọn tá a tà fún ní ìwọ̀n tí kú olóko ẹrú, ẹja máa bá wọn ṣe. Kí ló dé ń jáwọ́ làwọn tó fẹ́ ronú? Gbogbo àwọn tí wọ́n wà ní technical schools, kí ni wọ́n ń produce? Kí ni wọ́n ń jẹ́ technical sí? Ẹ̀ Yaba Tech, kíní kan tech, níjọ wọ́n ti ń tech, tí wọ́n ti ń tech, àárín kankan tí wọ́n produce. Àwọn professor tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ produce, kátó wá sàwọn student tí wọ́n ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí ni wọ́n fẹ́ fi promote nationwide? Kí ni wọ́n fẹ́ fi promote age wide? Káàtì ẹ̀ wá rí ẹ wo lẹ́ India, for example. Nígbà tí wọ́n rí pé majority nǹkan fail àwọn, wọ́n gbé ẹ̀sìn sẹ́gbẹ́ kan, wọ́n fèsì hardworking, wọ́n fèsì IT, wọ́n fèsì ẹ̀. Lẹ́yìn pé wọ́n fèsì IT ní orílẹ̀-èdè àgbáyé lónìí, àwọn ní tó bá dọ̀rọ̀ online study, àwọn ní number 2 ní gbogbo àgbáyé. Tó bá dọ̀rọ̀ high-tech, bẹ́ẹ̀ ni pé number 8 tàbí number 9 ni wọ́n wà ní gbogbo àgbáyé. Wọ́n wá ronú kí la lè ṣe táàtì ẹ̀ fi jura wa síwájú tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí wò wá. Ọlọ́run wá fún àwọn ní mẹ̀sáyà kan. Òun ọ̀rọ̀ ẹ̀sìn onítùmọ̀ sóhun. Wọ́n ń pe orúkọ ẹ̀, wọ́n ń pe orúkọ arákùnrin yẹn ní Vikram Sarabhai. Òun ló lọ gbàṣẹ lọ́wọ́ ìjọba, ẹ jẹ́ ká bá wọn lọ́wọ́ sí ọ̀rọ̀ space competition, káà náà mọ̀ lọ òkè sánmọ̀. Àwọn tí ń lọ ọbẹ̀ kì í ṣe wọn kì í ṣàlìjànú. Ìjọba ran arákùnrin yẹn lọ́wọ́, òun náà wá kó àwọn tó rí wọn pé bíi tiẹ̀, ó kó wọn jọ. Wọ́n try rẹ̀ lákọ̀ọ́kọ́, wọ́n já wálẹ̀. Ẹ̀ẹ̀kejì, wọ́n já wálẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ trial, India mọ̀ ń bẹ nínú òṣùpá nísìn.
Allah.
Ó tún wá jẹ́ bẹ́ẹ̀, South Pole, níbi tẹ́nì kankan ò dé rí láyé, tí ń ba Amẹ́ríkà lẹ́rù, tí ń ba UK lẹ́rù, tí ń ba Japan lẹ́rù, gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé tí wọ́n ti strong lórí tó ní ṣe with space, tẹ́rù ń bà wọ́n pé ẹni ó bá débẹ̀, ó dàbí ẹni pé bẹ́ẹ̀ làwọn unknown flying object, UFO, ó dàbí ẹni pé bẹ́ẹ̀ ni ẹ ń gbé. Kò sẹ́ni tó débẹ̀ tí ó padà. Àwọn mọ̀ràn robot lọ, robot India mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn. Àwọn tí wọ́n ní ẹ̀sìn tó pọ̀ rẹpẹtẹ, Buddhism wọn, Buddhism ò dí wọn lọ láti má great. Wọ́n gbé orúkọ, wọ́n gbé ẹ̀sìn yẹn jù sẹ́gbẹ́ kan, wọ́n dẹ̀ move láti great. Ojú gbogbo ayé wá shift sórí India nísìn. Amẹ́ríkà ń wo India pẹ̀lú ìyanu, UK ń wo India pẹ̀lú ìyanu, Russia ń wo India pẹ̀lú ìyanu.
Russia.
Àwọn tí wọ́n láṣeyọrí lórí òṣùpá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dàbí ẹni pé ṣeé ṣe kí India overtake wọn. Ẹ̀sìn pọ̀ nílùú wọn, ẹ̀sìn ò kórí burúkú bá wọn bí ṣe ń kó bára lórílẹ̀‐èdè. Wọ́n sì yẹ wọn tí ìjó balẹ̀, wọ́n ti tó rán robot mi lọ sínú oòrùn. Wọ́n ní kó lọ study gbogbo tí ń ṣẹlẹ̀ nínú oòrùn wá fáwọn. Ìjọ wo làwa tó fẹ́ ronú?
Pé àní wáyé méjì, ayé kan péré tá a wà ní bó o láàṣẹ enjoy ayé yìí pẹ̀lú ìgbádùn tó bá tọ́lọ́run mú ká tó kúrò níbẹ̀.
Allah.
Ọjọ́ gbẹ̀ǹde ń bẹ lóòótọ́, kìyàmọ̀ ń bẹ.
Allah.
Àmọ́ kí ló dé tá a fẹ́ sọ ayé di kìyàmọ̀ kí kìyàmọ̀ gangan ó tó dé?
Allah.
Kí ló dé tó fẹ́ mọ practice náà já ànámọ̀ láyé? Kí ló dé tó fẹ́ mọ practice ìyàtọ̀ náà wọ́n fi jẹ èèyàn lọ́run, ó fẹ́ mọ practice ẹ̀ láyé? Ṣé ìwọ nìkan ló bẹ̀rù Ọlọ́run láyé ni? Kí ló dé tá a ní fọkànbalẹ̀ sí lọ́run, ká dẹ̀ fọkànbalẹ̀ ká fi lu ayé? Akéwàgbé ọmọ akéwàgbẹ̀rú, mo gba ìjọba bàbá Tinubu nímọ̀ràn. Ó dijọ́ tá a bá tó ní president kan tó bá lè take over gbogbo tí ń jẹ́ religion, bí ẹ ṣe ń ṣe láwọn ìlú òkèèrè, ní Saudi Arabia, ní Israeli, lamẹ́ríkà. Ọ̀kan lè jáde kó nǹkan máa ṣẹ̀sìn, ìjọba ó mọ ẹ̀yìn wo lẹ̀ ń ṣẹ̀sìn bẹ̀ yẹn.
Allah.
Orúkọ ẹ̀yin mélòó lẹ register síbẹ̀? Owó ò lè wọ́n ṣe ń wọlé. Àìní gbogbo eléyìí ní jẹ́ kán recruit àwọn ọmọ fún Boko Haram tíjọba ọmọ ibi tí wọ́n ti ń kó àwọn ọmọ lọ.
Allah.
Ìjọba gbọ́dọ̀ take over ọ̀rọ̀ ẹ̀sìn. Èló ni wọ́n ń pa ní chọ́ọ̀chì ẹ? Èló ló ń pa mọ́sálásí ẹ? Èló lówó tìjọba? Èló ní tax tìjọba gbà lọ́wọ́ ẹ̀? Wọ́n bí ìyẹn dá ní lamẹ́ríkà, ní UK, kó máa gbowó lọ́wọ́ orí mọ́sálásí, lórí chọ́ọ̀chì, kó wá lòun ò ní san tax. Wọ́n ti ibẹ̀ pa, wọ́n dẹ̀ sọ bẹ̀rẹ̀ di nǹkan míì tí ò wúlò. Òdìjọ́ tíjọba bá tó take over ẹ̀sìn, tí wọn ò gbárùn dandan láàyè mọ́, ìyẹn solution number one. Ẹlẹ́ẹ̀kejì, kíjọba wá compulsory àwọn ẹ̀kọ́ mẹ́rin kan láti secondary school. Àkọ́kọ́ ní technology, ẹlẹ́ẹ̀kejì ní agric, ẹlẹ́ẹ̀kẹta ní history. A ní ìdí mẹ́tẹ̀ẹ̀ta yìí tó pọ̀ jù. Àwọn ọmọ wa ò mọ ìtàn mọ́, kò jẹ́ ká mọ sọ́ọ̀sì wọn. Àwọn ọmọ wa ò fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ mọ́ nítorí pé wọ́n mọ̀ pé òun nìpìlẹ̀ ẹ̀dá, òun náà lòpin ẹ̀dá.
Allah.
Ó wá gbọ́dọ̀ láti kékeré kan ti mọ̀ nípa tech, IT, kan ti mọ̀ nípa technology, kan ti mọ̀ nípa space láti kékeré. Ẹ kó fẹ́ẹ̀ sí wọn lọ́kàn tá a bá fẹ́ kí country yóò great. Kíjọba wá lo native intelligence. Ọmọ tó lọ faná látara òkúta méjì, ó yẹ ìjọba ó ti gbé sáyé. Ó mú òkúta méjì, ó dẹ̀ fi wáyà kanra wọn, ó dẹ̀ yọ iná jáde tí ò sírú ẹ̀ táwọn òyìnbó gan ò tí ì ronú kàn. Ṣé díjọ́ tó bá tó ń ra ọmọ yẹn lọ lu wọn tá a bá gbúrò ẹ̀ mọ́? Àwọn ọmọ tá ń ṣe aeroplane tó fi ń ṣeré kiri yìí, kí ni ìjọba fẹ́ ṣe lórí wọn? Ṣé bá nìkan ló kọ́kọ́ detect pa lè múná látara agi, tó dẹ̀ lo bọ́ọ̀bù tó fi kàn báyìí tíná sì jò? Native intelligence, irú tí India lò tí wọ́n fi great nìyẹn. Wọ́n á copy nǹkan kan lára òyìnbó. India lo intelligent ti tara wọn ní ẹ̀fún mọ̀ bí wọ́n ṣe dénú òṣùpá.
Allah.
Gbogbo àwọn tá a kójọ yìí, kíjọba rán wọn lẹ́kọ̀ọ́. Tẹ́ ẹ bá rán wọn lẹ́kọ̀ọ́ nílùú òyìnbó, ẹ wá fi òfin dè wọ́n mọ́lẹ̀, torí báwọn náà bá tó dọ̀kun òní wálé mọ́ o. Ẹ kàn náwó dànù ni. Gbogbo eléyìí ó di dandan tá a bá fẹ́ kórílẹ̀-èdè yìí ó dáa. Lọ́rọ̀ tíjọba gbọ́dọ̀ ṣe tá a bá náà lẹ́sìn, ẹ̀sìn gbọ́dọ̀ lè kọ́ wa ní honesty, òdodo. Ẹ̀sìn gbọ́dọ̀ lè kọ́ wa ní love. Ẹni ẹ̀sìn tàbó lórí ẹlẹ́sìn tí bá ti ń dá ọ̀rọ̀ ẹ̀ kórìíra ara yín, ẹ̀ ti ara yín sílẹ̀, kíjọba ó gbé. Kí ló burú mbẹ̀? Kíjọba ó ní ọlọ́pàá ẹ̀sìn lọ́tọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn ni làwọn wà fún. Mùsùlùmí ní dá wàhálà lẹ́ni, Christian ní dá wàhálà lẹ́ni, ẹni àwọn ní traditionalist ni wọ́n gbé wọn rán lọ ẹ̀wọ̀n. Kí ló burú mbẹ̀? Ìgbà yẹn láàtó bọ́ lọ́wọ́ wàhálà yìí. Sẹ́rí táwọn tó ń ṣépè kiri yẹn tí wọn ò ní túmọ̀ láyé? Ẹrú Ọlọ́run kan bẹ, kò ní ṣépè fún yẹn kó ń tọ̀ wọ́n mọ̀ sórí ire láyé.
Allah.
Ó dàbí táwọn Yorùbá gbàgbọ́ tẹ́ máa ń pè ní òwe èpè ọba lùfọ̀n. Tọ́ba lùfọ̀n bá ń ṣàdúrà fún yẹn, mo ṣe máa ń gbọ́ wọn lọ́mọ èpè ní mi ò rí rí bẹ̀tí mo máa ń gbọ́ wọn lépè ní ó máa ṣe èpè yẹn ní ó máa dàdúrà. Bẹ́ẹ̀ ni tarákùnrin kò ní ṣépè fẹ́nìkan rí kó ń tọ̀ wọ́n mọ̀ sórí rẹ̀ o. Wàláì, ẹ wáyé bàbá Mudiru Markaz, ayé ń dá sí ni. Ẹ wáyé bàbá Muyideen Ajani Bello, ẹ wáyé bàbá ìmáàmù Lọ́fà, ẹ wáyé gbogbo àwọn ìmáàmù ńláńlá, àfá ńláńlá, ẹ wáyé Akéwùgbà Gold. Gbogbo èpè oríire ní ń já sí. Tó bá wá rí bẹ́ẹ̀ níparí, délé kọrin orírìn àjò, ó délùú kan, ó bá àwọn kan lórí pé wọ́n ń dá wàhálà sílẹ̀. Ó fi fìtínà pàdé fìtínà, ó block àwọn Yájújù wà Májújù kí wọ́n má lè wọ̀lú wá báyé jẹ́ mọ́. Ó débì kan, bá wọn kan, wọ́n wà lórí ìsinmi, wọ́n dá wàhálà lẹ̀, wọ́n ń gbáyé ìdùnnú fúnra wọn. Ó fi wọ́n lẹ̀ lórí ìgbáyé ìdùnnú yẹn. Kí ni tí mo fẹ́ sọ níbẹ̀ ni pé àtẹni tó dayé rú, àtẹni tó táyé ṣe, gbogbo ẹ̀ ní ó wà ní record. Gbogbo àwọn tí wọ́n bá gbélé kọ̀rì ní láyé, kò sẹ́ni tí Kùránì ọ̀kọ́ nípa ẹ̀ nínú Suratul Kahf.
Àwọn eléyìí ń bayé jẹ́, Yájújù wà Májújù ní tó ṣe fún wọn káyìn ni àwọn eléyìí ń táyé ṣe. Àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa o. Ẹ jẹ́ ká gbà wípé ẹ̀dá kan ò lè force ẹnìkan ṣẹ̀sìn mi. Ẹni tó ń kálukú bá lóun ó ṣe, ẹ jẹ́ kó ṣe é. Wọ́n fi dà lúrú ni, wọ́n dẹ̀ fi dà àdúgbò rú. Àdúgbò tó bá dé àdúgbò tó pé mùsùlùmí ló pọ̀ jù ń bẹ̀, Chelsea ní ìlú àdúgbò Islam ní tàwọn, má pé wọ́n pariwo ìwọ ẹnìkan láàrin 1,000 kó sọ pariwo tí ọkọ̀ fà gbogbo wọn. Bá bá jẹ́ oníṣẹ̀ṣe ló pọ̀ jù ń bẹ̀, ìwọ tó jẹ́ mùsùlùmí, fọgbọ́n ṣe. When you are in Rome, you must behave like a Roman. That is if Romans were behaving normally. Ó lè sọ pé tẹ́ bá ti dé Rome, ó behave bí Rome. Báwọn ará Rome tó bá ń ṣe wèrè sí wọn náà máa ṣe wèrè lọ ni.